Àwọn ọba lóríṣìí, àwọn olórí, ẹbí, ọ̀rẹ́, àwọn olóṣèlú gíga, tọmọdé tàgbà ti ìlú Ọ̀yọ́ àti àwọn Afẹ́nifẹ́re mìíràn ni ó wá bá Kábíyèsí Ọba Lámìdí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta, Aláàfin 45 àti olùtọ́jú àgbà pátápátá ti àṣà àti ìṣẹ̀ṣe tí gbogbo ilẹ̀ Yorùbá yọ̀ bí wọ́n ti ń ṣe ayẹyẹ àṣeyẹ ọdún 51 lórí oyè pẹ̀lú iṣẹ́ ribiribi sí ìlú Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀.
N I Y A N, Ọ̀rànmíyàn, congratulations.
Ọlọ́run ó wá tí wọ́n gẹ̀ẹ́rẹ́ wọ́dọ̀ ọ̀yága àṣẹ ó kẹ́rẹ́ àjàgà tẹ́gùn tẹ́gùn eégún gbogbo wa bìjọ́ ló ń gbà ló ń gbà.
Láìwọlá àfọlẹ́ lónílẹ̀ yìí ọ̀dọ́ láìwọlá àwùrúfẹ́ra bí ìnájò àtẹ̀dá ọmọ bàdérò àtẹ̀dá ọmọ olùkí.
Kẹ́ ní àti 1971 tí bàbá wa ikú, January 15, 1971, tí bàbá wa ikú bàbá yèyé tí wọ́n jẹ Aláàfin ti ilẹ̀ Ọ̀yọ́, and who is at present, even since he assumed the duty of the Aláàfin, he had been the chairman, the permanent chairman of Oyo State Council of Obas and Chiefs. Òun ni alága wa láti ilẹ̀ wá, bàbá wa ikú bàbá yèyé. Àti ọdún tí wọ́n ti jẹ́ oyè yẹn, tí wọ́n ti joyè láti 1971 yẹn, iná ní ìlú Ọ̀yọ́ ló ti ní development àti gbogbo Òkè Ògùn in general.
Àsìkò tó le nílẹ̀ Nàìjíríà, tó le jù báyìí lọ gan nílẹ̀ Yorùbá ní bàbá láti mọ bàbá. Kò sí tí ọba ń ṣe fún yàn tí bàbá ò ṣe fún wa. Ipò Aláàfin, ipò yẹn ipò ńlá ni, ipò tó ńlá tó tóbi gan, tó yẹ pé ẹni tó bá wà ní ipò yẹn, ọlọ́lá ni, alágbára ni. Ṣùgbọ́n gbà tí bàbá, ẹni tó wà lórí ipò, ó tún tó ipò náà.
Àwọn olóyè, àwọn èèyàn jàǹkànjàǹkàn àti àwọn àlejò náà tún sọ̀rọ̀ nípa bí ọba ṣe jẹ́ aṣáájú gidi, olólùfẹ́ àṣà àti ọba tí ìgbà rẹ̀ tuni lára bí wọ́n ti ń bá wọn yọ̀. Bákan náà ni wọ́n tún tẹnu mọ́ pàtàkì ìtọ́jú àṣà sí Aláàfin, ìdàgbàsókè àti àyípadà tí ìlú Ọ̀yọ́ ti rí láti ọdún 1971 àti àwọn ọ̀nà tí ìjọba àti àwọn ènìyàn lè fi ran ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́.
Nínú àwọn ìlọsíwájú tó dé bá Ọ̀yọ́ ni pé ní Ọ̀yọ́, wọn kì í sábà fi ọmọ Ọ̀yọ́ sí ipò tó ga, ṣùgbọ́n bàbá wa àgbà Aláàfin, gẹ́gẹ́ bí oní ẹni tó kàwé táwọn náà jẹ́, wọ́n run párùnsẹ̀ sí láti jẹ́ pé kí àwọn ọmọ Ọ̀yọ́ náà kí wọ́n wà ní òkè láti lè máa ran àwọn tó ń bọ̀ lẹ́yìn náà lọ́wọ́. Ní pẹ̀lú ìyìn tí àwa ń gbọ́ ni pé bàbá wa tún run párùnsẹ̀ láti jẹ́ pé àwọn oríṣiríṣi iléeṣẹ́ kan wá sí Ọ̀yọ́ tí ìjọba àpapọ̀ sì ti ń gbé sí Ọ̀yọ́ díẹ̀díẹ̀.
Ìgbà tẹ́mi fẹ́ wọn, mọ́tò tí ń bẹ lọ́yọ̀ọ́ fẹ́ mọ́ pé mélòó, ṣùgbọ́n ní ìsìn Aláàfin ti sọ ilé, ó sọ kíńjídìlé, ó sàkìtàn dọjà. Ọ̀yọ́ ti gbòòrò láyé Aláàfin Lámídì Láyíwọlá. Ọ̀yọ́ ti tóbi gan.
Nǹkan lè ṣe pọ̀. Aláàfin ìgbà táwa débi igbó la bá ń bí, la bá igbó la bá ń bí, ṣùgbọ́n ní ìsìn igbó ti di ilé, ó ti dọ̀nà, ó ti di gbogbo ẹ̀. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ní orúkọ tàwọn bàbá wa ikú bàbá yìí, mo tó fi àsìkò yìí mo fi rọ ìjọba wa, mo fi rọ gómìnà wa, His Excellency Engineer Ṣèyí Mákindé, nítorí ó ń ṣe dáadáa. Gómìnà to be proud of ni, ó ń ṣe dáadáa. Màá fẹ́ kó bá a ṣe ọ̀nà Òkè Òsì Gànà, máìlì 9 ni. That's the only road tó lọ sí border wa ní Ayégún, and Ayégún had been one of the initial border station created by the Oyinbo people, created by our colonial masters. Ayégún sí Ìbàdàn, Kò dẹ̀ ju kò jìnnà, kò jìn sí Ìbàdàn. Ayégún, which is a border station, kò jìnnà sí Ìbàdàn ju àwọn tó ń lọ gba Badagry sí Ìbàdàn lọ. Màá fẹ́ kí gómìnà wa kó bá wa ṣe torọ́nà náà. Local government bíi mẹ́rin ló kọjá. Ó kọjá ní Wàjọwà, ó kọjá ní Kájọlà, ó kọjá ní Ìṣẹ́yìn, ó tún kọjá ní Mọ́níyà. Kí gómìnà wa kó dákun, kó ràn wá lórí ọ̀rọ̀ náà, kí economy wa, kọ́rọ̀ ajé wa kó fi lè gbéra sókè.
Beth Tèmítọ́pẹ́, olùjábọ̀ fún ìkànnì Kaftan Television Yorùbá.